Dúró mọ́ tí ìwọ wò fún ìṣẹ́jú kan péré sórí tí ìṣẹ́jú kan tó o bá wò tí o bá ti ṣàǹfààní fún ọ, wọ́n wo fídíò mi mọ́. Bẹ́ẹ̀ ni, wò ó, àṣírí ayé ni mo fẹ́ tú fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣiṣẹ́ bí erin tí ń jẹ̀jẹ̀ ìlérí. Ọ̀pọ̀lọpọ̀ ló rí pé ayé ti dọwọ́ bògo òun mọ́lẹ̀. Tí a bá ń dájọ́, ìwọ lọ́ọ́ máa jẹ kẹ́yìn. O ti wá rò wípé ọ̀nà àbáyọ náà ni pé kọ́ ọ máa tójú bọ́lé oníṣègùn kiri kí wọ́n máa yẹ̀ ọ́ wò. Ayé ń ṣe ọ́ tòótọ́, ṣùgbọ́n sáwọn tó ń bi sẹ́fọ́jú kọ́ ló ń pé kọ́ máa tọ́ yẹ̀ ọ́ wò. Inú owó tí ò tó nǹkan, inú ẹ̀ náà ló tún fi ń lọ ṣe yẹ̀mí wò. Babaláwo gbọ́fọ́ ọ̀gbọ́fá, owó àyẹ̀wò baba lónìí. Ọ̀nà wà tó o lè gbà yẹra rẹ wò láì jẹ́ pọ́ ṣẹ̀ṣẹ̀ pé wòlíì, pé àáfà tàbí pé babaláwo. Farabalẹ̀, bọ́ ọ bá dánwò bí ọba jẹ́ pàjá fún mi wọ́n jẹ́. Nǹkan ẹyọ kan péré ló ṣe: lọ wá owó kọ́ ọ ra mẹ́rọ̀, èyí tí Yorùbá ń pè ní jígí. Jígí òun ni kọ́ ọ lọ rè rà, tí ó lójú dáadáa, tí ó láyè. Bọ́ ọ bá ti gbedele, bọ́ bá dé lálẹ́, ṣèwúre sí i lójú, kọ́ wá dojú ẹ̀ ní gànà sùn. Ìnísílẹ̀ kan tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, ọ̀fẹ́ la fi fún mi, ọ̀fẹ́ lèmi náà ó fún ọ. Bọ́ bá ti á dé láàárọ̀, bọ́ bá ti jí, wọ́n ti bẹ́ẹ̀ dán Ọlọ́run kankan sọ̀rọ̀. Kódà tó bá ṣeé ṣe, wọ́n ti bọ́ lọ́wọ́ ọba rẹ̀ sọ̀rọ̀. Lọ́ọ̀dí mìíràn sọmọ pẹ́yìn lọ́kọ́ ta ọwọ́ àyàn sí lẹ́ẹ̀mẹ́ta. Sọmọ tí ń jẹ́ yíyán ó ṣe ha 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 lẹ́ẹ̀mẹ́ta. Èmi tí mo rán ọ níṣẹ́ ni mo fẹ́ béèrè àbọ̀ lọ́wọ́ rẹ̀. Ọ̀fọ̀ tó pa náà nù. Kì í ṣe pé mojúbà gbá mojúbà o, kà sọ fún mi pé èmi tí mo rán ọ níṣẹ́ lálẹ́ àná ni mo fẹ́ gbọ́ àbọ̀ lọ́dọ̀ rẹ̀. Ìpínlẹ̀ tí mọ́ yí ojú ẹ̀ sọ́dọ̀ rẹ̀, kọjú ẹ̀ báyìí. Tó o bá ti kọjú ẹ̀, ẹni tó o bá rí nínú mìíràn gangan òní ń ṣe ọ́ tí ò jẹ́ ọlá kò yọ ọlára rẹ lórí ẹ̀, ajẹ́ pé wọ́n ló ń ṣera rẹ nù. Bó ló ṣe ṣera rẹ? Òwe burúkú tó o máa pa, tó o máa sọ pé owó òkú àní fi ṣèyàwó, ọ wàá fìgò méjì tilẹ̀. Èmi ọ̀pọ̀ tí ọ̀dà o, ṣùgbọ́n sórí ìgò méjì tó mu lónìí o, tó tún mu méjì lọ́la, àà tó bá ṣe pé ó pè ní bọ́ yọ wá 1,000 pamọ́ lójúmọ́, wòye tí ó jẹ́ lóṣù kan. Ọ̀nà àti láàárín ò tó nǹkan. Èló ní wọlé, èló ní jáde? Expenses kò gbọ́dọ̀ kéré sí income. Tẹ́ expenses bá ti pọ̀ ju income lọ, wàhálà ti.